Omi ti ń tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Yorùbá, omi ti ń tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ̀yin Yorùbá tẹ́ fẹ́ bà ti Yorùbá jẹ́ látara àwọn ìran kan, tẹ́ ń gbá àwọn ìran kan nídìí sí àwọn ìran kan. Hey! Chief Imam ní àwọn rìn ìrìn wákàtí 6 dé ojúkò wọn káwọn tó débi. Wọ́n de Alhaji Chief Imam, wọ́n dè wọ́n mọ́ igi for 12 good hours. Wọ́n de ojú, wọ́n dẹ̀ de àwọn ní etí báyìí mọ́ ojú àwọn. A gbọ́ wípé Alhaji Ibrahim Abọ́dúndé ní yàjóyàjó yìí tí kò tún ju bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn lọ, wọ́n wà nínú oko ni o. Wọ́n gbé mọ́tò lọ. Ẹni tá à ń sọ yìí, àwọn náà ni Chief Imam. Ẹ fẹ́ ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ ọ̀rọ̀ mi o. Tá a bá ń sọ̀rọ̀ pé ààbò ààbò ààbò, àwọn tá à ń torí ẹ̀ ìṣẹ̀lẹ̀ tá à ń rí rèé. Ṣé mo kí mo máa ń sọ fún ìmọ̀ ní tá a gbọ́ la gbọ́, èyí tá a rí la rí, èyí tá a gbọ́ tá a rí ńkọ́. Àmọ́ ara ìta gbọ́ rèé, ẹ jẹ́ á gbé sórí afẹ́fẹ́. Kí ròyìn ó lè máa kan àwọn tó jẹ́ kó kàn, kó lè máa kàn wọ́n lára pé ní gímú wọn, on their nose, on their watch ni àwọn nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Tó wọ́n yí àwọn èèyàn gbé tẹ́lẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yẹn gbọ́ pé wọ́n pa pásítọ̀ ní di kí ẹ sọ̀tọ̀ àbí ìmáàmù ni wọ́n tún kọlù yìí o. Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ yìí wọ́n pera wọn ní Islam. Ẹ máa gbọ́ra yé mi o, Quran ni wọ́n ń gbé o, wọ́n fi Quran yẹn jẹ́ orúkọ níwájú Ọlọ́run ọba. Ìmáàmù tí wọ́n lọ gbé yìí, Quran làwọn náà gbẹ́kẹ̀ wọ́n lé, tó jẹ́ lóyún tó túmọ̀ sí pé ẹlẹ́sìn kan jọ ni wọ́n. That is one. Secondly, àgbẹ̀ ni bàbá yìí, wọ́n lọ sóko, wọ́n lọ ká àwọn nǹkan tí wọ́n lọ kó àwọn nǹkan tí rẹ̀ nínú inú oko wọn ní Ọ̀wọ̀ ńbẹ̀ ní Ùṣo báyìí dárúkọ fún yín nínú ilẹ̀ Yorùbá tí wọ́n ń bí ni o, kì í ṣe ilẹ̀ kì í ṣe òkè ọya o, kì í ṣe ilẹ̀ Ìgbò, nínú ilẹ̀ Yorùbá, nínú ibi tá a tún lè sọ pé àwọn Yorùbá tún gbilẹ̀ sí nínú Oǹdó. Ẹ máa bá ń de o, kẹ́ẹ̀dẹ̀ máa bá ń pín tó. Now, Alhaji Ibrahim ni wọ́n ló wà nínú oko, wọ́n gbé mọ́tò kalẹ̀, wọ́n ṣí bùtù, wọ́n wá ń kó àwọn èso tó ti rẹ̀, wọ́n ń kó sẹ́yìn bùtù. Bí àwọn ẹlẹ́gídí méjì ṣe dèrè o. Ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ mi o. Ẹ jẹ́ kí n tó àlàyé àárín yẹn ṣe fún yín dáadáa kẹ́ ẹ gbọ́ mi. Èèyàn lóko, ó ti ní nǹkan rẹ̀ oko, ó dẹ̀ ti tó àsìkò ṣàǹgbẹ́ tó lóko tó dáko, àmọ́ ìgbà báyìí ni mo dáko, ìgbà báyìí àwọn nǹkan báyìí àti rẹ̀ wọ́n ìyẹn ni wọ́n ti ṣọ́ àkókò pé àsìkò ti tó. Wọ́n wá lọ sóko pé kèwé yẹn lọ kó àwọn èrè oko yìí pẹ̀lú mọ́tò, nítorí pé Ọlọ́run jogún mọ́tò fáwọn náà. Wọ́n lọ sóko, wọ́n ṣí búùtù kalẹ̀ pé káwọn máa kó àwọn èrè oko yìí, káwọn máa kó sẹ́yìn búùtù káwọn lè wà lọlé. Wọ́n ń ṣe àyàn yìí lọ́wọ́, òun làwọn oní méjì nínú àwọn ẹlẹ́gìrì tá à ń sọ fún yín ni wọ́n wọlé wá bá wọn, wọ́n worí oko wá bá wọn ní o. Lọ́wọ́ tí wọ́n débẹ̀, wọ́n dá wọn lọ́wọ́ ṣẹ́kọ́, wọ́n fagídí wọn wọnú igbó lọ, wọ́n gbàgbé mọ́tò wọn síbẹ̀. Wọ́n gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ ni pé wọ́n wá ẹ̀rọ alágbèéká wọn, ẹ ti yé yín, wọ́n wá bí kan rí mú lọ, àmọ́ wọn ò mọ ibi tí ìmáàmù fi tó ṣọwọ́ fóònù yẹn sí. So àti fóònù àti mọ́tò, wọn ò gbé kankan lọ́dún méjèèjì. Tó àgbàlagbà arúgbó alárúgbó of 67 years of age, ẹ gbà ọdún 77, 67 years of age. Ẹ máa gbọ́rọ̀ mi o, kẹ́ ẹ wo ọjọ́ orí o, kẹ́ ẹ rí pé àwọn arábí wọn ò ná ní ọjọ́ orí, wọn ò ná ní ẹ̀sìn, wọn ò ná ní àgbàlagbà wọn, kódà Kúránì tó ń gbé kiri gan wọn ò ná ní ẹ̀kọ́ jọ wọn lójú. Wọ́n wá wọ́ bàbá oníbàbá Chief Imam of 67 years of age, wọ́n wọ́ wọnú igbó lọ. Bàbá yìí wá lọ́wọ́n rìn ìrìn 6 good hours. Ẹjọ́ nítorí tó lọ́hùn nínú igbó kìjikìji, igbó lamọ̀ téèyàn ń gbé, àmọ́ àwọn eléyìí fi igbó dúdú wọ́n fi bójú, wọ́n ṣiṣẹ́ ẹbí lábẹ́lẹ̀. Chief Imam ní àwọn rìn ìrìn wákàtí 6 Dé ojúkò wọn káwọn tó débi pé tẹ́ bá wá débi tí wọ́n fi ṣe bùgbé yìí, bí ààfin ọba níbí London lórí, torí pé wọ́n tún bẹ̀ ṣe gan. Ẹ gbọ́ now, wọ́n ń jayé ọlọ́ba nínú igbó tiwọn. Nígbà tí wọ́n mú bàbá yìí dénú igbó, ẹ gbọ́, wọ́n de Alhaji Chief Imam, wọ́n dè wọ́n mọ́ igi for 12 good hours. Gbogbo ohun tí mò ń sọ fún yín, mo kàn ń mú jájàjá ni o. Mo ṣe padà bọ̀ ń bẹ́ẹ̀ nítorí pé fọ́nrán wà lẹ́ àkálẹ̀ ọ̀rọ̀ wà tẹ́ máa gbọ́, torí pé Chief Imam gangan fúnra wọn sọ̀rọ̀. Ṣe mọ̀ pé ńlọ ló bọ̀, ajá tó bá lọ lẹ́kùn tó bá bọ̀, ẹ jẹ́ ká kí wọn kú ewu àti bá wọn yọ̀ pé wọ́n lọ wọ́n bọ̀ láyọ̀. Tó wọ́n ní wọ́n wá di àwọn mọ́lẹ̀ for good 12 hours. Wọ́n di àwọn lọ́wọ́, wọ́n di àwọn lẹ́sẹ̀, wọ́n de ojú, wọ́n dẹ̀ di àwọn ní etí báyìí mọ́ ojú àwọn. Àwọn dẹ̀ wà ń bẹ̀ for good 12 hours. Àwọn náà fara wọn wá bí kan wọ́n fẹ̀gbẹ́ lé o, nítorí pé wọn ò fi àwọn lẹ́ni, wọn ò dábí àwọn nìkan lẹ́bi tọ́sọ àwọn mọ́ o. Àwọn wà lórí ìsómi táwọn wà, àmọ́ àwọn tí wọ́n wá mọ́ àwọn náà, àwọn náà dúró, wọ́n sùn táwọn ń bẹ̀ ni tílẹ̀ fi mọ́, táwọn dẹ̀ wà lórí ìsómi bẹ̀ gẹ́gẹ́ bí ẹran kọ́lọ́ máa sọ wá mọ́lẹ̀ bí àgùntàn bí ewúrẹ́. A dẹ̀ ń sọ àwọn àtìláwí, àwọn oníṣẹ́ ẹbí ṣe rí, mò ń sọ pé àjẹdẹ wọn ò ní jẹ́ kókó ṣíwọ́. Ǹjọ́rọ̀ mi ò máa jọra wọn báyìí? Ǹjọ́rọ̀ mi ò máa jọra wọn? Nígbà tí wọ́n bá ń jí ìmáàmù gbé, tí wọ́n wọnú ọ̀tà pa pásítọ̀, ẹjọ́ ẹja abira wa léèrè, ǹjẹ́ mi àwọn ọba wa safe? Àkọ́kọ́ kókó inú ọ̀rọ̀ ló wà o, nínú ọ̀rọ̀ nìyẹn wà. Ṣé mi àwọn ọba wa safe? Nítorí pé pásítọ̀ ò safe mọ́, ìmáàmù ò safe mọ́. Àwọn eléyìí èèyàn Ọlọ́run ni wọ́n o. Àwọn ló yẹ kí ọ̀wọ́ Ọlọ́run wà lára wọn jù, àwọn ló yẹ kí ìbẹ̀rù Ọlọ́run wà lára wọn jù, wípé tá a bá fọwọ́ kàn àwọn eléyìí àti tàpá sọ́lọ́run ọba. Àmọ́ ní báyìí wọn ò jọ àwọn táwọn wí lójúmọ́. Òun la bí sọ wípé àwọn aráabí wọn ò dá ní ẹ̀mí èèyàn o. A dẹ̀ ń pariwo fẹ̀yìn ìjọba kẹ́ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ wọn. Tó ẹ jẹ́ ń tẹ̀síwájú o, kí n sọ díẹ̀ mú padà bọ̀ ńbẹ̀. Tó lẹ́yìn tí wọ́n wá dénú igbó yìí, kí lóhun tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ ni pé báwo ó kú mọ́ ibẹ̀ get in touch pẹ̀lú àwọn family imam. Ìrìn àjò yẹn tó ṣẹlẹ̀ rèé gẹ́gẹ́ bí ìwádìí àti ọ̀rọ̀ tó jáde o. Arábìnrin kan wà tí wọ́n pè ní Muinat, tí ò jọ ọmọ ọdún 19 lọ, 19 years of age ni wọ́n pè. Wọ́n jẹ́ ká mọ̀ yìí pé òun ni ring leader lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n wá jẹ́ ká yé wa pé ọmọ kan wá wà ńbẹ̀, Aisha lórúkọ tiẹ̀ ń jẹ́. Ó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n lọ mú bàbá yìí láti inú oko wá sí inú igbó yìí. Wọ́n rìn kẹsẹ́, wọ́n rìn kẹsẹ̀. Ọmọ yìí gba síìmù bàbá ẹ̀, ìyẹn ọmọ Aisha yìí. Ó mú síìmù yìí, ó mú fún Muinat. Síìmù yìí ni Muinat gbà tí wọ́n lò láti fi bá àwọn ẹbí bàbá Chief Imam sọ̀rọ̀, ìyẹn Alhaji Ibrahim Bọ́dúndé. Èyí ni bí wọ́n ṣe rìn àjò tí wọ́n fi dé ọ̀dọ̀ àwọn ẹbí bàbá rèé, tí wọ́n wá ń bèlè fún mílíọ̀nù 10 náírà owó ìtanràn bàbá, ransom, pé n ta fẹ́ gbà nìyẹn kí ká tó lè yọ̀ǹda èèyàn yín fún yín. Àmọ́ gẹ́gẹ́ bí n ta gbọ́, gbígbà àwọn ẹbí wọ́n lù ú sọ́tún, wọ́n lù ú sósì, gbogbo ohun tí wọ́n rí ṣàjọ náà Òun ni mílíọ̀nù 2 náírà. Gbogbo ẹ̀ta gbogbo wọn ní ṣàjọ náà ní mílíọ̀nù 2 náírà o tí wọ́n fi ṣọwọ́ sí àwọn tí à ń wí yìí. Wọ́n tẹ́ ọgbà mílíọ̀nù 2 o, gẹ́gẹ́ bí àlàyé ọ̀rọ̀ tí wọ́n ṣe fún wa. Wọ́n wá jẹ́ kó yé wa pé inú oko bàbá tí wọ́n ti gbé wọn yìí náà, òun náà ni wọ́n padà lọ tí wọ́n dá bàbá kalẹ̀ sí. Àmọ́ kí má gba ọ̀rọ̀ yìí sọ tán o, nítorí pé ọ̀rọ̀ sì ṣẹ́kù nínú àkálẹ̀ fọ́nrán èyí tí mo fẹ́ ṣe àfihàn rẹ̀ fún yín, nítorí pé Aláàjì náà sọ̀rọ̀, wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí ìrírí wọn àti kí ni ohun tí wọ́n fẹ́ ṣe lálàyé lẹ́yìn tí wọ́n padà délé tán. Ẹ jẹ́ á jọ lọ gbọ́ fọ́nrán yìí, bá a bá padà dé ká tẹ̀síwájú lórí àwọn àlàyé tó kù èyí tó yẹ ká ṣe fúnra wa. Ó ti yá.
Oko mi náà dé, ó wà ní oko mi ni wọ́n dé náà dẹ̀ àwọn méjì wọ́n ti yọ sí mi pẹ̀lú ìbọn àtàdá, wọ́n ṣe gbé mi lọ nìyẹn.
Ǹjẹ́ ẹ mọ ẹnìkankan nínú àwọn tí wọ́n ṣe iṣẹ́ yìí?
Mi ò mọ̀ wọ́n tẹ́lẹ̀ o, mi ò mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀, but mo realize pé they are all Fulani, Fulani ni wọ́n, torí èdè tí wọ́n sọ, èdè Fúlàní ni wọ́n sọ.
Ǹjẹ́ ẹ rí nǹkan kan nínú àwọn tí ọlọ́pàá ní wọ́n mú? Ǹjẹ́ àwọn tí wọ́n mú yìí wà lára àwọn tí wọ́n ṣiṣẹ́ náà gbà náà?
Èyí tó ń mú yìí, òun lọ̀gá wọn gan, òun lọ̀gá wọn tó wá bá wa nínú igbó, because ìgbà tó dé ni wọ́n tó bẹ̀rẹ̀ negotiation pẹ̀lú àwọn family mi. SIM ẹ̀ ni wọ́n fi ṣe negotiation.
Ibi tí wọ́n ti mú yín àti ibi tí wọ́n mú yín lọ, báwo ló ṣe jìnnà sí àti pé kí ni ojú yín rí?
Ìrìn almost 6 hours la rìn nínú igbó kó tó di pé a débi tí ilẹ̀ ṣú bá wa sí nínú igbó. Wọ́n di ọwọ́ mi, wọ́n di ẹsẹ̀ mi, wọ́n di ojú mi, wọ́n di ẹnu mi, wọ́n dẹ̀ dè mí mọ́lẹ̀ síbẹ̀. Àwọn fún ara wọn dẹ̀ ṣe ibi tí wọ́n máa sùn, wọ́n sùn. Ètò mi dà tí wọ́n ti di ọwọ́, wọ́n ti di ẹsẹ̀, kò sí nǹkan kan tí mo lè ṣe. Mo wà níbẹ̀ náà suffering for almost 12 hours.
Ǹjẹ́ wọ́n mọ nǹkan kan nípa yín àti pé ṣé wọ́n mọ̀ pé ìmáàmù ní? Kí ni àwọn nǹkan tẹ́ rò pé wọ́n mọ̀ nípa yín?
Àwọn nǹkan tó ń béèrè lọ́wọ́ mi, ó mú mi mọ̀ pé at least wọ́n mọ díẹ̀ nípa mi, torí wọ́n mọ iye ọmọ tí mo bí, wọ́n mọ iye mọ́tò tí mo ní, wọ́n mọ iye ìyàwó tí mo ní. Gbogbo wọn yẹn náà ń sọ. Tí n bá dẹ̀ ti sọ pé bẹ́ẹ̀ kọ́, ìgbà tí ìgbà mú mi pé mò ń purọ́ fún wọn. Wọ́n sọ fún mi categorically pé ṣe ni wọ́n plan fún mi o. Initially nínú ìlédè tí wọ́n mú mi yẹn, ìkan nínú wọn dáhùn, ó ní kí má ṣe wàhálà o. Ó ní wọ́n plan fún mi ni. Ó ní tí mi ò bá ti jàǹpátá, ó ní wọn ò ní pa mí. Ó ní ṣùgbọ́n tí n bá ti ṣe anything, ó ní instruction tán fún wọn ni pé kí wọ́n pa mí, kí wọ́n jó mọ́tò tí mo gbé lọ síbẹ̀. Nígbà tí mi ò bá ti ṣe wàhálà, ó ní kò sí problem, ó ní wọn ò ní pa mí. Ó lówó ni wọ́n need, ó ní we need money, ó lówó ni wọ́n need.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Chief Imam yẹn o, tí Ìṣó àdúgbò àwọn agbègbè Ìṣó ní Ọ̀wọ̀ l'Ondo State, àtọ̀ fún pé wọ́n wọlé tọ̀, wọ́n palẹ̀ wọn mọ́ lórí oko wọn nígbà tí wọ́n ṣe ayan àti kó àwọn èrè oko wọn. Àwọn Fúlàní ni o. Ibi tí mo wá ń lọ rèé, ẹ má gbàgbé yípa sọ fún yín pé àwọn Fúlàní yìí wọn ò ṣetán àti dáwọ́ dúró, jáwọ́ nínú tí wọ́n ń ṣe yìí o, nínú ìkọlù tí wọ́n ń ṣe yìí, wọn ò ṣetán àti jáwọ́, nítorí pé wọ́n ṣẹ̀ rí gẹ́gẹ́ bí ẹ̀hún, gẹ́gẹ́ bí téèyàn iṣẹ́ tí wọ́n yàn láàyò gangan ni. Wọ́n ní wọ́n ń wá owó, wọ́n ní wọ́n ń wá owó. Bí wọ́n bá lówó lọ́wọ́, ṣe bí wọ́n ń sin màálù. Ó ṣàníyàn tó ń ta màálù kan, tó bá ní owó, tó bá ta màálù 10, gbogbo tó fẹ́ rà náà máa rà nínú igbó tó wà yẹn náà. Àbí kí ni tá a kàn yìí kẹ̀? Ẹ jẹ́ abiralẹ̀ pé kí ni tá a kàn yìí kẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí a gbọ́dọ̀ close ẹ o. Kí ni tá a kàn yìí kẹ̀? Fúlàní ní ìdówó nínú igbó, wọ́n wá wá sí gbòòrò, wọ́n máa wá jí àwọn èèyàn gbé nílẹ̀ Yorùbá wọnúgbó lọ, wọ́n máa wá pè Páwọn nídìí owó, ẹmúyẹ báyìí wá fáwọn. Ẹ̀yin agbófinró ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba wa, ẹ̀yin ọba wa, àtẹ̀yin tí a mọ̀ gẹ́gẹ́ bí alágbára tá à ń wò, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ikàn yín náà o. Gbogbo ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ọ̀rọ̀ ikàn yín o. Àwọn sọ́ọ̀sẹ̀, ọ̀rọ̀ ikàn yín o. Lẹ́yìn lẹ́ni ìròyìn yàjóyàjó tó tẹ̀ wá lọ́wọ́ jẹ́ kó yé wa pé immigration àtàwọn Àmọ̀tẹ́kùn wọ́n kọlura wọn ní ìlú wo ni, ẹnjìnìà? Ní Ọ̀ṣun, ní Ọ̀ṣun State, wípé àwọn immigration àtàwọn Àmọ̀tẹ́kùn, ọlọ́pàá ìbílẹ̀, ipò wọn kan tó kọlura wọn. Kí ló dé? Kí ló ń fà? Kí ló bì? Fúlàní ló yẹ kẹ́ ẹ máa lọ bájà. Ẹ dúró, ẹ dúró. Ṣé kìí ṣe fún? Ṣé kìí ṣèdí? Àárín yẹn ni ẹja fura sí o. Fúlàní Òǹdó lásán, àwọn náà kéwu o, wọ́n dẹ̀ nínú kàlí burúkú lọ́wọ́. Ó ṣeé ṣe kọ́ máa sà pé ká máa dójà kọ́ra wa o. Àmọ́ yín tẹ́ ìjà àgbàlagbà ilẹ̀ Yorùbá náà, àkíyèsí rè o ló délẹ̀ yìí o. Ẹ ṣàkíyèsí o. Immigration àtàmọ̀tẹ́kùn, àwọn immigration ojú ẹ̀hún bóde náà, ẹ̀hún ìwé pé abẹ́kù lórílẹ̀‐èdè, abẹ́ wọlé sórílẹ̀‐èdè ni wọ́n dì pẹ̀lú náà. Kí ló kàn àwọn ẹ̀ pẹ̀lú arrest? Àmọ́ ibẹ̀ kọ́ ni mo ń lọ o. Ibi tí mò ń lọ rèé. Chief Imam jẹ́ ká mọ̀ yìí pé wọ́n mọ díẹ̀ nípa àwọn. Ẹ gbọ́, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn arábí yẹn mọ, àwọn Fúlàní wọn mọ díẹ̀ nípa àwọn. Mo sákò àárín yẹn ni o, because it's a clause bí tó yẹ ká. Kí ló ń ṣẹlẹ̀ láàrin yẹn? Báwo ni Fúlàní ṣe máa ní notification èèyàn tó wà tó ń gbénu gbòòrò lọ́wọ́? Ah, omi ti ń tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Yorùbá, omi ti ń tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ̀yin Yorùbá tẹ̀ ń gba àwọn ará bíi sínú ilé, ẹ̀yin Yorùbá tẹ̀ ń kó àwọn tẹ̀ ń kẹran mérò, ẹ̀yin Yorùbá tẹ̀ fẹ́ bà ti Yorùbá jẹ́ látara àwọn ìran kan, tẹ̀ ń gbá àwọn ìran kan nídìí sí àwọn ìran kan. Hey! Ara ní í ṣọ́ o, nítorí pé mo wò ó, ọ̀rọ̀ ṣùnùkùn, mo fojú ṣùnùkùn wò ó pé Chief Imam ń jẹ́ kó yé wọn nínú fídíò yẹn wípé wọ́n mọ iye ọmọ tóun bí. Ha, ṣé wọ́n set tracker ni àbí wọ́n ti install CCTV camera tó ń fi wo Chief Imam, tó ń fi mọ bínú ilé ẹ̀ ṣe rí? Bí ikú ilé ò bá pa ni, ikú òde kan ò lè pààyàn o. Àwọn tá à ń finú tó, àwọn tá à ń gbára lé, àwọn tá à ń sọ̀rọ̀ wa fún, ẹja ṣọ́ra. Gbogbo ẹ̀yin èèyàn fi lè ṣọgbọ́n o. Gbogbo àwọn tó máa ń bá wa ṣe wọléwọ̀de, tá à ń fojú èèyàn gidi wò, mo pè yín sí ṣọ́ra, àkíyèsí rè o. Ìdánlẹ̀ rí yòó, fíìmù rè o. Gbólóhùn kan yẹn a lè tú sọ́nà gba. Chief Imam ni wọ́n mọ díẹ̀ nípa òun, wọ́n mọ iye mọ́tò tóun ní, wọ́n mọ bí léun ṣe rí, wọ́n mọ iye àwọn ọmọ tó ń fa tọ̀hún díhun bí. Ha, ẹ dẹ̀ rò pé ọ̀rọ̀ kékeré lọ̀rọ̀ yẹn. Ha, tó ìpèníjà ńlá lélẹ̀ fún wa o. Pátá wọ́n wá ní at the end of it all, wọ́n ní ṣe set up is another circle notion. Set up, ta ló set wọn up?